Nàìjíríà a fi kí a fi yìn lórí ipa tí kálukú kó lórí ìyá wa, arábìnrin Níkẹ́ Gboyè, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Màmá Ìbejì Ọmọ Aráyé Le. Ní ọjọ́ 6 oṣù kínní ọdún yìí náà ni ọmọ màmá pè wá tí ó gbé wá sí orí tẹlifíṣàn Alóore fún àwọn ọmọ Yorùbá, ibi tí a ti ké sí gbogbo ọmọ Nàìjíríà pé màmá nílò ìrànlọ́wọ́. Gbogbo yín náà lẹ dáhùn, gbogbo yín náà lẹ dìde kó tó di pé bí ìtẹ̀síwájú ó ṣẹlẹ̀ tí bàbá Àgbàlá Gabriel táwọn náà dá sí, tí ilé fi yọrí lẹ́nìí. Màmá ti nílé lórí lẹ́nìí, màmá tún ti níbi tí wọ́n ń gbé lẹ́kọ̀ọ́ táwọn ọmọ náà ń gbé. Bí ọ̀rọ̀ ìyá mi ṣe wá rí báyìí, òun ni ó mú àti àfi tọ ẹni tí í ṣe ọmọ bíbí inú ìyá ìbejì Aráyé Le, tàbí tọ̀ wọ́n wá pé tọ́rọ̀ bá rí báyìí, kí ni màmá ṣe gangan sí kọ̀kọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀, tí wọ́n fi kígbe láàrin oṣù 3 ìbẹ̀rẹ̀ ọdún ìfà tí ilé fi yọ, tí gbogbo nǹkan tó fi ṣe rẹ́gí fún wọn. Ìyá wa, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn tàwọn arí ń gbà àkọ́kọ́.
Orúkọ tèmi ni Adérónkẹ́ Gboyè Adékúnlé. Mo jẹ́ ọmọ bíbí inú ìyá ìbejì ọmọ aráyé le, tí bàbá mi jẹ́ Bísí Gboyè, tí gbogbo ayé mọ̀ sí Tìró Àhọmọ́jù.
Òṣèré tíátà làwọn náà.
Bẹ́ẹ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí tí kò bá sí Ọlọ́run, kò sí nǹkan tẹ̀dá lè dá ṣe. Mo tún wá dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn aládùúrótì pátápátá, nítorí wọ́n ní tí ò bá sí ọrùn, kò sí ní tó ń pè lórí, tí ò bá sí èjìká, kò sí ní tá a lè pè lẹ́wù, tí ò bá sí àdúrótì gbogbo ẹ̀yin ọmọ ẹni ọmọnìyàn tẹ́ ẹ dúró ti èmi àti ìyá mi, tá làbá máa pè ní ìyá ìbejì ọmọ aráyé le. Mo dúpẹ́ o, ṣùgbọ́n mi ì lè dá ọpẹ́ yẹn dú tán, mi ì lè dá ọpẹ́ yẹn dú tán. Ìyá ìbejì ọmọ aráyé le, ìyá ìbejì ọmọ aráyé le, Níkẹ́ Gboyè, she's a wonderful mother. Ìyá tó wonderful gan ni. Mo bẹ Ọlọ́run wípé tí n bá máa tún lé ayé wá, kọ́lọ́run jọ̀ọ́ kó bá mi tún yàn fún, kó yàn dáadáa, kó tún wá padà jẹ́ ìyá mi, nítorí pé ìyá ìbejì jẹ́ nìkan tó kóyàn mọ́ra. Ó jẹ́ ẹ̀kọ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí mú lára ìyá ìbejì ọmọ aráyé le. Ìyá ìbejì kóyàn mọ́ra tó ṣe pé mo ti dàgbà, mo ti gbọ́njú dáadáa kí n tó mọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí pé à family. Àìmọye ẹni tó ń pe àǹtí mi, àìmọye ẹni tó ń pè wọ́n ní family, àìmọye ẹni tẹ́mi mọ̀ tí mò ń pè láǹtí, tí mò ń pè ní bọ̀ọ̀dá, tó jẹ́ pé at the end of the day tí máa padà mọ̀, mo later ṣẹ̀ṣẹ̀ ń mọ̀ ní pé à family. Ó kóyàn mọ́ra gan, ó kóyàn mọ́ra, and she is a wonderful mother, nítorí pé ọ̀rọ̀ ọmọ jẹ́ lógún, despite that pé kò bí púpọ̀. Ó wáyé kò bí ju méjì lọ. Méjì ọ̀hún, ọkùnrin kan, obìnrin kan. Mo nǹkan tí mo rí láàrin yẹn ni pé ẹ̀dá ò lè gbọ́n ju kádàrá ẹ̀ lọ, ẹ̀dá ò lè gbọ́n ju kádàrá ẹ̀ lọ. Ṣùgbọ́n gbogbo tó bá débẹ̀ dà láyé, ká ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò bá ti gbẹ̀mí. Ọ̀rọ̀ mọ́mísí mi wá jẹ́ ní tí ó jẹ́ kí n mọ̀ yìí pé àṣé tí ẹ̀dá bá wà láyé tí ò kú, ó máa jẹran tó jẹran lọ. Ọ̀rọ̀ ìyá mi jọ mí lójú gan. Èmi ò mọ̀ pé lọ́jọ́ alẹ́, mi ì mọ̀ pé lọ́jọ́ alẹ́. Mo èmi gan fúnra lára mi ti wò ó pé ah ah, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Ṣùgbọ́n to my surprise, nígbà tí kinní yìí bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, eré ni mo kọ́kọ́ pè fúnra mi. Mo ti ń wò pé ẹ̀dùn náà, ọwọ́ wo ni mo fẹ́ fi jẹ́, ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà, báwo mo ṣe fẹ́ ṣe é? Àmọ́ Ọlọ́run lo àwọn ènìyàn tó pọ̀. Ọlọ́run lo gbogbo ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ̀yin áńgẹ́lì, áńgẹ́lì nínú ènìyàn ni mo lè pe gbogbo yín. Lọ́wọ́ kan tí mo bẹ̀rẹ̀ sí ní pé kálukú náà bẹ̀rẹ̀ sí ní dìde, wọ́n dìde tì mí. Nígbà tẹ́gbọ́n mi kú, mo ti rò ó pé, ah ah, èèmọ̀ àti kèmí nìkan, báwo ni mo ṣe fẹ́ ṣe? Pàápàá mi ò gbọ́dọ̀ parọ́, mo ti ń rò ó pé àbí kí n filẹ̀, kí n sá lọ. Mo ti kọ́kọ́ fẹ́ sá lọ. Mo kàn wá rò ní pé ẹ dúró náà, tí n bá sá lọ, tó bá wá bá bẹ́ẹ̀ kú, ó máa padà dùn mí. Whereas kò sẹ́gbọ̀n, kò sábúrò, kò sí ọmọ ìyá, kò sí níwájú, kò sí lẹ́yìn mọ́. Èmi àti ẹnìkan ló kù. Tó bá wá kú, ah, mo wá rò pé tó bá tiẹ̀ máa kú, tó bá kú sí mi lọ́wọ́, ìbá dẹ̀ da o. Ah, ìyẹn ló jẹ́ kí n wò pé ok, gbogbo ohun tó bá ṣẹlẹ̀, ó better kí n dúró. Mo wá pa ìtìjú mọ́ra. Ah, mo wá wò pé Ọlọ́run máa ṣe, ó kúkú lórúkọ. Ìyẹn ló jẹ́ kí n ké gbàjarè síta. Mo ké gbàjarè síta. Mo dúpẹ́, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ Alóore TV. Alóore náà kọ́kọ́ dìde tì wá.
Nítorí pé Folúkẹ́ Dáramọ́lá wọn ò sí ní Nàìjíríà ń gbà yẹn. Alóore dìde tiwa, wọ́n gbé wa síta. Ah, ah, ibẹ̀ mo ti kọ́kọ́ wò pé, ah, ah, àṣé báyìí lọ́lọ́run ṣe ń ṣe oore. Nígbà tí Àǹtí Folúkẹ́ dé, Àǹtí Folúkẹ́ náà, àwọn náà wọ́n jà fitafita lẹ́yìn ẹ̀ BBC, wọ́n gbé wa síta. Katsina Sugar náà, àwọn náà gbìyànjú fún wa. Bó ṣe ń ṣẹlẹ̀ náà ní Instagram, àwọn náà gbìyànjú fún wa. Àǹtí Àjọkẹ́, gbogbo wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ká tó tàtàrí àtàrí lọ́dọ̀ Pastor Gabriel tí í ṣe Àgbàlá Ìtura Global page. Ah, kọ́lọ́run bá mi lọ́rẹ̀ ẹ̀mí bàbá yẹn, kọ́lọ́run jẹ́ kẹ́mi ẹ̀ kó gùn, kọ́lọ́run má fi kú tó yáwọ́ pa bàbá yẹn. Bí wọ́n ṣe ròyìn ẹ̀ gẹ́lẹ́ la ṣe bá. Ẹni tó júwe ọ̀dọ̀ ẹ̀ fún wa jẹ́ kó yé wa pé àníṣe àwọn arúgbó ló ń tọ́jú, ṣùgbọ́n kò ní gbalé fún yín, ó máa ń kọ́lé fáwọn arúgbó ni. A dẹ̀ débẹ̀ láàrin ọ̀sẹ̀ 3, Ọlọ́run ṣe wọ́n. Ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 3 ni o. Ìjọ Saturday tó kọjá yìí ló ṣẹ̀ṣẹ̀ pé ọ̀sẹ̀ 3. Ọlọ́run jọ mí lójú, ó yà mí lẹ́nu. Tó bá sọ pé ìyá mi lè ní ilẹ̀ lásán kó tó jáde láyé, máa jiyàn, máa jiyàn. Ṣùgbọ́n a yin Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti ṣe lóore, oníkálukú wá bẹ̀rẹ̀ sí ní dìde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pè, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìfẹ́ hàn. Ah, lórúkọ Jésù, Ọlọ́run ò ní gbaṣọ yìí lára kálukú. Ah, gbogbo ẹ̀yin, gbogbo yín pátápátá, Ọlọ́run á túbọ̀ máa bá mi bùkún iṣẹ́ yín. Iṣẹ́ yín ò wá ní dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. A dúpẹ́ o, àmọ́ lóore o. Ilé ọ̀sẹ̀ 3, mo fi tayọ̀tayọ̀ sọ pé tó bá di Thursday, a máa ṣí.
Thursday tó ń bọ̀ yìí.
Thursday eléyìí tó ń bọ̀ yìí, Thursday tó kújọ́ 3 péré yìí, a máa ṣí. Ìyá mi àwa kó sínú ilé, òun náà wá di landlady nínú ilé kan. Ní dream tá ò tiẹ̀ mọ̀ kó lè wá sí ìmúṣẹ láíláí in the past a year. Ọlọ́run dẹ̀ ṣe bí eré bí eré. Ah, ìyẹn ló jẹ́ kí n máa sọ pé àṣé àtẹ̀dá ò bá kú láyé, àṣé ó lè jẹun tó jẹun lọ. Ah, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pátápátá, àtàwọn tó wà ní Nàìjíríà, àtàwọn tó wà lókè òkun. Ah, gbogbo àwọn tó dìde tiwa pátápátá, gbogbo yín pátápátá lẹ́yìn ọjọ́ alẹ́ yín ò ní di rádaràda. Ah, gbogbo yín pátápátá làtúbọ̀tán yín ò ní di rádaràda. Gbogbo yín pátápátá ni wọn ò ní tọrọ owó aburú fún, wọn ò wá ní fàwòrán yín tọrọ owó. Lábẹ́ bí ti wù kó mọ, àtọmọ, àtọkọ, àtaya àti gbogbo ohun tọ́lọ́run dá mọ́ yín ò ní díbàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore o, mo mọ̀ ọ́ lóore o. Àló ń tẹ́ ẹ ṣe fún Adéníkẹ́ Ayagboyè, ah ah, mo mọ̀ ọ́ lóore. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you very much.
Tó Ká tó fi kọ́ níjọ́ Thursday, ẹni nǹkan lákọ̀ọ́ fẹ́ ṣẹlẹ̀ nílùú Ìbàdàn.
Bẹ́ẹ̀ni, nílùú Ìbàdàn.
Bó lẹ fẹ́ ṣe, báwo lè fẹ́ lọ, agbóyin ló máa bẹ̀rẹ̀, kí lórúkọ àdúgbò náà, wọlé pè?
Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ènìyàn pátápátá òun là pè láti wá ṣí bá wa ṣí ilé náà, nítorí pé wọ́n nínú ẹnu kì í dùn ká pa mọ́ra. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà pátápátá ni mo pè láti wá bá wa ṣí ilé náà. Ẹ jẹ́ kí Adéníkẹ́ kó máa wẹ̀yìn báyìí, kó mọ̀ pé yes, Ẹ sì tì ń lẹ́yìn gbígba ẹ̀kẹ́ ṣe ń fọwọ́ tilé.
Wọ́n ṣètò.
Ẹ jẹ́ kó mọ̀ pé ẹ sì wà lẹ́yìn òun. Ẹ jẹ́ kó sì máa wẹ̀yìn báyìí, kí inú ẹ̀ máa dùn. Tó bá tiẹ̀ wá jẹ́ pé eléyìí lẹ padà ṣe fún un tí tó lódì ẹ̀ òfin sí láyé mọ́, ó ti tó, ìyẹn ti tó. Ó tó èmi gan, ó jẹ́ ohun ìdùnnú fún mi. Tí wọ́n bá ní ìyá mi máa padà tún fọhùn, ta ló rántí ọmọ aráyé lè mọ́? Wọn ò rántí ẹ̀ mọ́. Àmọ́ tún mo sì rí àwọn tó ń sọ pé ọmọ aráyé le, ọmọ aráyé le, orúkọ yẹn sound bákan nítorí bó ti pẹ́.
Ti pẹ́.
Ṣùgbọ́n mo fi tayọ̀tayọ̀ sọ pé láti nǹkan bí ọ̀sẹ̀ 2 nísìnyí, gbogbo àgbálá ayé náà ti mọ ẹni tó ń já, even ọmọ àṣẹ̀ṣẹ̀ bí ti mọ ẹni tó ń jẹ́ ọmọ aráyé le, nípasẹ̀ oore tí Ọlọ́run ṣe nígbà tó ṣe pọ̀ bá torí ìkànṣe kan ni. Ní wíwáyé tí mummy mi wáyé, plan and survey ló kọ́ náà. Plan and survey nìyá mi kọ́.
Níbẹ̀rẹ̀ ọjọ́.
Níbẹ̀rẹ̀ ọjọ́ ẹ̀, plan and survey òun ní iṣẹ́ tó kọ́, òun ní nǹkan táwọn òbí ẹ̀ fi lé lọ́wọ́.
Kan tó yà sí di tíátà.
Ṣùgbọ́n nígbà tí bàbá mi wọnú ayé ẹ̀, bàbá mi jẹ́ kó yé pé ìyàwó tó bá máa fẹ́ òun á bóun ṣiṣẹ́ tóun ń ṣe. Bàbá mi ló sọ ìyá mi lóní tíátà, bó tilẹ̀ tiẹ̀ jẹ́ pé kò sí láyé mọ́ lọ́jọ́ yìí. Kọ́lọ́run kó bá mi fọ̀ọ́nù kẹ́, kó mú ìpè burúkú kúrò.
Ìyẹn bàbá tó gbogbo ayé mọ̀ sí Tìró.
Tìró.
Àwọn ọmọjú.
Àwọn Ọmọjú Bísí Gboyè.
Ṣáájú àsìkò yìí, ǹjẹ́ màmá tiẹ̀ láǹfààní àti ralẹ̀? Ṣé wọ́n ralẹ̀ rí? Ṣé wọ́n kọ́lé rí, ìyá ìbejì yìí?
Ẹ ṣé, mo dúpẹ́. Ìyá ìbejì fìgbà kan nílẹ̀ rí o. Ó fìgbà kan nílẹ̀ rí, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn èèyàn, "Ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣe nǹkan báyìí lórí ilẹ̀ yìí."
Ẹ ràn mí lọ́wọ́, mo fẹ́ ṣe nǹkan báyìí lórí ilẹ̀. Ṣùgbọ́n àwọn alágbára, àwọn alágbára tí Ọlọ́run fún ní agbára, wọ́n ṣe bó ṣe wù wọ́n lórí ilẹ̀ náà.
Wọ́n fọwọ́ agbára gbà á.
Wọ́n fọwọ́ agbára gbà, ó dẹ̀ gbà kámú nítorí pé kò ní agbára láti jà fitafita nígbà náà. Èyí ló mú èmi náà nígbà tí mo rí pé ọ̀rọ̀ yẹn fẹ́ máa pa ní rònú, èyí ló mú mi rìnrìn àjò wípé ìjọ ti tèmi náà mo gbọ́dọ̀ gbé sórí ilẹ̀ kan. Ọlọ́run dẹ̀ ṣe ilẹ̀, ṣùgbọ́n ibi tó wà jìnnà, ibi tí ilẹ̀ yẹn wà jìnnà, dẹ́ mi ò lágbára láti ṣe nǹkan kan lórí ilẹ̀ náà àti bàbà láṣẹ sórí ẹ̀. Ṣùgbọ́n ìdùnnú pé mo ṣáà nílẹ̀ pé tóun ò bá tiẹ̀ ní, ó wà nínú ìyá mi. Ó ní anyway, òun ò ní, ṣùgbọ́n òun mọ̀ pé ìwọ ti ní.
ọmọ mi ní.
Ẹ̀gbọ́n mi nílẹ̀, ó kọ́lé. Ẹ̀gbọ́n mi nílẹ̀, ó kọ́lé.
Iṣẹ́ wo làwọn ń ṣe kọ́lọ́jọ́ tó dé?
Ẹ ṣé, mo dúpẹ́. Kíní ẹnjìníà lẹ́yìn ẹ̀gbọ́n mi. Ẹnjìníà ni. Àwọn tó ń bá ní surveyor.
Okay, surveyor, site engineer.
Surveyor, site engineer ni wọ́n.
Ẹ̀rú iṣẹ́ tí mummy náà ṣe náà nìyẹn. Iṣẹ́ tí mummy náà bẹ̀rẹ̀ lóye.
So iṣẹ́ tẹ́gbọ́n mi ń ṣe nìyẹn.
Wọ́n dẹ̀ rọwọ́ mú díẹ̀.
Ó rọ́wọ́ mú ní díẹ̀, ó dẹ̀ kọ́lé, ṣùgbọ́n bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá, gbogbo ohun tó ní, àìsàn ẹ̀ ló padà bá lọ. Àìsàn ẹ̀ ló padà bá lọ. Ó ní ọmọ nílẹ̀, ó níyàwó, àmọ́ nígbà tí Ọlọ́run ti ní kí ìrìn àjò yẹn rìn bó ṣe rìn, kì í ṣe nǹkan tá a lè máa tọpinpin.
Ẹ jẹ́ ká yà bàrà díẹ̀ báyìí. Nínú fídíò tẹ́ ṣe pẹ̀lú tẹ́ ṣe ní Lágbàlá Gabriel tí mo wò, ẹ sọ pé Ọlọ́run ọba alààyè ti pè màmá rí tí màmá ò dáhùn, ló ṣe pè ẹ̀yin náà wípé bóyá àìtẹ̀lé ìpè yẹn. Mo fẹ́ kẹ́ ẹ tún ṣe ẹ rántí pé sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀.
Bó lọ̀rọ̀ ìpè ṣe jẹ́ lórí màmá àtẹ̀yìn gan?
Ẹ ṣé, mo dúpẹ́. Ní 2013, ó ní ìjì táwọn wí yìí dé. Nígbà tí ìjì dé, mo ti bí ọmọ fún ọkọ kan tí mo fẹ́, tí kò sọ nǹkan kan lórí mi. Mo ti bí àwọn ọmọ mi, ṣùgbọ́n mo pàdé ọkọ mi tó kú yìí, àgbàlagbà ni wọ́n. Mo pàdé wọn nígbà táwọn ti Amẹ́ríkà dé ní 2013. A dẹ̀ decide láti fẹ́ra wa torí mo ti wò pé àgbàlagbà, mo ready láti tọ́jú bàbá yìí since tí mo ti bí wọn bá nǹkan tí mo fẹ́ bí. So èmi àti bàbá plan a wedding. Along the line ní gbogbo àwọn ìjì wọlé, ló di pé every eight eight months, ọmọ bẹ̀rẹ̀ sí ní kú. Ọmọ mẹ́ta kú láàrin ọdún kan. Bọ̀ èyí tó jẹ́ àkọ́bí tó kú last, ó pokùnso ni, àgbàlagbà ọmọdé ni. Ibẹ̀ yẹn ni ọ̀rọ̀ yẹn ti wá ká mi lára. Mo wá bẹ̀rẹ̀ sí ní sọ pé mò ń wá ikú, mo ní mò ń wá ikú. Ọ̀rẹ́ mi kan ló wá pàdé mi. Ó ní kí n má dárúkọ òun. Ọ̀rẹ́ mi yẹn, kọ́lọ́run bá mi, kọ́lọ́run má jẹ́ kí nǹkan tiẹ̀ náà bàjẹ́, ló wá pàdé mi, ló wá hè mí lápá, ló ní, "Àà, ilé ayé ò rí báyìí, má wá ikú kiri, ká lọ ibi àdúrà." Ó mú mi lọ bí àdúrà. Nígbà tá a dé bí àdúrà yẹn, ibi àdúrà yẹn lọ́lọ́run ti gbé ẹnìkan wọlé nìyẹn ti sọ fún mi pé àà, ló wá ní àìgbọrọ̀ ni. Wọ́n ní ta ni mo ṣàìgbọrọ̀ sí? Mi ò ṣàìgbọrọ̀ sọlọ́run, mò ń gbàdúrà. Ó ní rárá. Ó ní àìgbọrọ̀ ní láìgbọrọ̀ tí ìyá tó bí mi lọ́mọ ṣe. Ó láà pè ìyá tó bí mi lọ́mọ, ó láìgbọrọ̀ tó ṣe, òun ló jẹ́ kí Ọlọ́run fọwọ́ lẹ́rán, ló jẹ́ kí ayé fi dára tí wọ́n fi ń dá lọ́wọ́lọ́wọ́. Ó láìgbọrọ̀ yìí ló ń ṣe mí ọmọ náà, ìyẹn ni Ọlọ́run ṣe fẹ́ fi ọwọ́ ipá mú mi. Nígbà tí mo wò pé ọmọ márùn-ún kù méjì yẹn, ló wá jẹ́ kí n surrender ara mi pé ok, mo ti surrender o. Gbogbo àrà tó bá fẹ́ fi mí dá, má fi mí dára tí ò dá, ṣàánú fún mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti 2015, Ọlọ́run ò jẹ́ kí n gbọ́mọ sí mọ́.
Inú ìjọ lẹ wá wà lẹ ti ń darí báyìí?
Kérúbù ni mí.
Lẹ ń ṣe báyìí?
Kérúbù ni mí. So èmi náà gbìyànjú láti ṣe ìjọ ti tèmi náà nígbà lẹ́yìn tí mo tàmì òróró. Mo gbìyànjú láti ṣe, torí kọ́kọ́ mi tó jáde láyé, mo níjọ nínú ilé ọkọ mi.
Tẹ̀ ń ṣe tán lè fọwọ́ sí.
nínú Tó establish church fún mi nínú ilé ẹ̀. So nígbà tí ọ̀rọ̀ dẹ̀ ti rìn bí ó ṣe rìn, tó dẹ̀ jẹ́ pé kì í ṣe kúkú ṣe pé bóyá mo bímọ fún un, so mi ní choice àfi kí n kúrò nínú ilé ẹ̀. So ìdí nìyẹn tí èmi náà fi lọ ṣe àti bàbà tí mo ṣe sí orí ilẹ̀ tí Ọlọ́run pèsè.
Yeah, ká tó máa lọ, ìbéèrè méjì máa béèrè mà. Ìjọ yín, kí lorúkọ ẹ̀?
Ẹ ṣé, mo dúpẹ́. Ìjọ Ẹ̀rí Ṣì ń Dára ní ìjọ mi, ìjọ Ẹ̀rí Ṣì ń Dára.
Orúkọ yẹn, báwo ló ṣe wá?
Ẹ̀rí Ṣì ń Dára.
Ní 2000 and 19. Nígbà tí miracle yẹn bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, èmi fúnra lára mi, ibẹ̀ ni mo ti gbàgbọ́ fún Ọlọ́run pé a jẹ́ pé tòótọ́ ló pè mí. Mo ní hairdresser ni mí, mo ní salon.
Lẹ kọ́ láàárọ̀ ọjọ́.
Ní iṣẹ́ tí mo kọ́, mi ò kọ́ṣẹ́ méjì, iṣẹ́ hairdresser ni mo kọ́. So mo wà nínú ṣọ́ọ̀bù mi, mò ń ṣerun fún yàn lọ́wọ́. Mo wá rí i pé ọmọbìnrin tí mò ń ṣerun fún, kó tó di ọmọbìnrin yẹn, ọmọ àbúrò mi kan wà tó ní dàda. Ọmọ yẹn wá, tí bá ti wá ní kọ́ ọmọ tèmi lọ gẹrun, ọmọ yẹn máa wá ń sunkún pé òun fẹ́ gẹrun. Wọ́n ní, "Ah, èmi ò mọ̀ ń pa kinní yìí o." Nǹkan tí mo gbọ́ ni pé wọn kì í gẹrun dáadáa. Ṣùgbọ́n ìyá àdúrà mi kan, ìyá yẹn, kọ́lọ́n bá mi lọ rẹ̀ mí, ìyá yẹn máa wá ń jókòó tì mí nínú ṣọ́ọ̀bù. So ìyá yẹn ni mo wá ń sọ fún pé, "Màmá, ẹ jọ̀ọ́, ọmọ yìí takú, ó ń sunkún." Wọ́n ní àwọn rí pé ó ń sunkún, kí ló ṣe? Mo ló sọ pé òun fẹ́ gẹrun orí òun. Ẹ̀yin dẹ̀ nìyẹn, aláṣọ funfun ní, kí lẹ mọ̀ nípa? Ìyá wa ní àpé kí n jẹ́ káwọn praise. Ìyá yẹn dẹ̀ wọnú mi sí. Bí ìyá yẹn ṣe wọnú mi sí, ìyá yẹn wá jẹ́ kó yé mi pé ẹ̀mí Ọlọ́run sọ pé every Tuesday ká máa ṣe prayer nínú ṣọ́ọ̀bù yẹn. Àwa mẹ́ta péré dẹ̀ bẹ̀rẹ̀ prayer yẹn. Àwa mẹ́ta yẹn bá ṣe ń ṣe prayer yẹn, ọmọ tí mò ń ṣerun fún níjọ́ tá à ń wí, bọ́mọ yẹn ṣe wọnú ẹ̀mí nìyẹn. Ọmọ yẹn wọnú ẹ̀mí, mo wá wò pé, ah ah, ní prayer àwa mẹ́ta, which means Ọlọ́run wà láàárín wa. A gbìyànjú láti tu ọmọ yẹn lára, ṣùgbọ́n ó jẹ́ kó yé wa, àwọn ọmọ ọ̀dọ̀ lọmọ yẹn ń ṣe ní àdúgbò yẹn. A lọ pe ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ jẹ́ kó yé wa pé láti ibi ijọ́ 3 ló ti fẹ́ lọ tí àwọn ń dá padà. Bó ti sọ pé tó bá ti lọ, wọn ní, "Ah, okay o, èmi ò ní jọ ń bí o, ẹ gbé lọ síbi tí ó bá wù yín." Wọ́n dẹ̀ gbé lọ ibì kan ládùúgbò. Ṣùgbọ́n nígbà tọ́lọ́run fẹ́ jọ mí lójú, tó fẹ́ yà mí lẹ́nu, ọmọ tó padà kú fún mi lákọ̀ọ́bí, ọmọ yẹn lọ lé kéwú, ó wá dé, mo wá pé mọ́mì mi pé wọ́n ti gbaludé, tọ́n bá ti kúrò nílé kéwú, ẹ jẹ́ kán máa bọ̀, kán wá lọludé ní ọ̀dọ̀ mi.
Ok, Muslim ni màmá ń ṣe?
Muslim ni bàbá àwọn ọmọ mi. Oníjàlábí gan ni, àfáà ni. So mo wá ní tọ́ bá ti ti lé kéwú dé, ẹ jẹ́ kán máa bọ̀. So wọn ò jẹ́ kó wọlé, òun àti ìjáàbù tó lò náà fi jọ ń bọ̀.
Obìnrin ni?
Obìnrin ni. Bó ṣe wá dé ẹnu ọ̀nà ṣọ́ọ̀bù, ó bá wa lẹ́nu prayer yẹn. Òun dẹ̀ jẹ́ ọmọ kan tó bẹ gan, tó máa ń ṣàwàdà gan, ó máa ń fìyàn jẹ. So ibi tá a ti wá ń ṣe prayer, ó wá ń ṣàwàdà. Bẹ́ẹ̀ mi ṣe gbé ọmọ mi nìyẹn.
Pẹ̀lú ìjáàbù lórí?
Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ mi ṣe gbé ọmọ mi lọ 7 days tó dáa. 7 days yìí yẹn ló jẹ́ kí ọkọ mi sọ pé, ah, tòótọ́, á jẹ́ pé tòótọ́ ni Ọlọ́run pè é. Eléyìí lòun máa fi ṣí church fún mi. Ó dẹ̀ ṣènáwó yẹn jọ́ náà. Ọmọ yẹn lọ, ó bọ̀. Láàárín bí oṣù 4, èèyàn méje lọ sórí òkè nínú ilé ọkọ mi.
Inú ilé kan, inú ilé yín kan náà?
Nínú ibi tí ó ṣí fún mi yẹn, èèyàn méje lọ sí orí òkè. Ibẹ̀ lẹ̀rù Ọlọ́run ti bà mí pé, ah, ṣé tòótọ́ ló pè mí ni? Mo wá bẹ̀rẹ̀ sí ní béèrè pé ó dáa náà, tó bá ṣe pé o pè mí, fúnra rẹ fira ẹ hàn mí. Mo ibi tí mo kàn jókòó sí tí mo ti, ok, mo ń ro àmàlà ní lọ́jọ́ náà nínú kitchen. Mo kàn ń gbọ́ òun yẹn pé, "Kú iṣẹ́ o, ìránṣẹ́ mi." Mo wọ̀ tún báyìí, mo wò sí báyìí, mo wá wò pé, "Kú iṣẹ́ ìránṣẹ́ mi. Ta ló ń ṣe kú iṣẹ́ ìránṣẹ́ mi?" Ó tún dákẹ́, ó tún pẹ́, mo tún gbọ́, "Àní kó kú iṣẹ́ ìránṣẹ́ mi." Ah, mi ò rí yàn. Wọ́n á ní, èmi ò rí yàn tó ní, ó lóun ọba àwọn ọba, ọba àwọn ọba. Ṣé bí wọ́n ṣe ń gbóhùn lélẹ́yìí? Ó ní bẹ́ẹ̀ ni. Ó lóun dé. Ó ní gbogbo ohun tí mò ń béèrè, òun ready láti wá sọ fún mi. Wọ́n á ní kí ni nǹkan náà? Ó ní mò ń béèrè pé ṣé òun pè mí? Ó ní tòótọ́ ni òun pè mí. Ó ní kódà òun pè ìyá tó bí mi lọ́mọ.
Ìyá ìbejì ọmọ aráyé le.
Mo kàn, nǹkan tí mo kàn rí lọ́rọ̀ mọ́mì mi ni pé ó fẹ́ràn láti máa lọ church gan. Ó dẹ̀ máa ń gba àdúrà. Ó ń gba àdúrà. Kò sí church tó wọ̀ tí wọn kì í dàpọ̀ mọ́ àwọn prayer warrior. So ibi tí tèmi ti wá yàtọ̀ ni pé èmi tí mi ò màdúrà gbà, tọ́lọ́run ń pè mí tí mo dẹ̀ ń gbọ́ ohùn. Mo wá wò pé kí ló ṣẹlẹ̀? Ó ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun wá láti wá farahàn mi. Ṣé mo rántí pé mo ti rí òun rí? Mo ní kò sí ẹni tó rí Ọlọ́run rí. Mósè tí wọ́n lórí àkọ̀yìn sí rẹ̀ lásán, ojú ẹ̀ ràn bí òrùn. Ó ní ṣé kò ń rán mi létí? Mo ní, "Ah, bí ti báwo?" Ó ní ẹni tó bá rí òun kò lè rọ́hùn. Ah, iyè mi wá ṣí. Mo wá rántí pé ìjọ tí mo baptize nílùú Ṣàgámù náà ti baptize mi níjọ́ náà. Bí wọ́n ṣe ti orí mi bọnú omi, mo wá ń wo èèyàn nísàlẹ̀ omi. Mo wá rí i pé ẹni yẹn ó ní irun tó gùn, ṣùgbọ́n irun ẹ̀ funfun. Ó wọ aṣọ bíi silver, aṣọ yẹn ń buná báyìí. Mo wá rí i pé mo wá wò pé kí n wo ẹyinjú ẹ̀, mo rí i pé iná ló ń kọjá nínú ẹyinjú yẹn báyìí. Ó wá gbà tó délẹ̀ kejì tán korí mi, ó wá ní ṣé mo mọ̀ òun? Báwo ni mo ṣe fẹ́ mọ èèyàn nísàlẹ̀ omi? Mi ò mọ̀ ẹ́. Ló wá ní, O ò mọ̀ mí? Mo ní hẹn. Nígbà tó yọ orí mi, tó máa korí mi bọ̀ lẹ́lẹ́kẹta, ó ní anyway, ó lé ẹni tó bá rí òun kò lè rọ́ òun.
Kò lè rọrùn.
Kò lè Rọrùn.
Kò lè rọ́ òun.
Kò lè rọrùn, kò lè explain òun.
Kò lè ṣàlàyé.
Bó ṣe lo Yorùbá, ó ní ẹni tó bá rí mi ò lè rọ́ mi. Mo wá wò pé ẹni tó bá rí kò lè rọ́ mi. Ìrántí nǹkan kan mọ́ látọdún náà. That was 2016. Láti ọdún yẹn, mi ò rántí nǹkan kan mọ́ until ìjọ tí mo ro mọ̀lá ní 2019 tó ṣẹ̀ wá rán mi létí.
After 3 years.
Bí mo ṣe wá gbọ́ ẹni tó rí mi kò lè rọ́ mi, ah, Iye mi kàn ṣí ni pé ah, tí mo rí nísàlẹ̀, mo ní kábíyèsí rẹ ọba àwọn ọba.
Ẹ̀yin ni.
Mo bẹ̀rẹ̀ sí ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kí wọ́n, ah, gbogbo wọ́n dàbí ni pé gbogbo ẹsẹ̀ mi ti tán nílẹ̀. Mo wá rí pé mo bẹ̀rẹ̀ sí ní mí gbígbígbígbí. Ah, ibẹ̀ ni mo wá bẹ̀rẹ̀ sí ní béèrè pé ó dáa náà, tó bá rí bẹ́ẹ̀, ṣé olùdásílẹ̀ ni mí? Ó ní olùdásílẹ̀ ni mí. Kí lorúkọ ọjọ́ mi? Ibẹ̀ ló ti wá fún mi pé ẹ̀rí ṣì ń dára. Mo wá bọ́sítà, mo wá lọ bèrè lọ́wọ́ ìyá yẹn pé kí ni ẹ̀rí gan? Ìyá yẹn bá ní àà, wípé ìgbà tọmọ mi lórí òkè, kí lọmọ mi sọ? Ọmọ mi ńgbà tó sọ̀kalẹ̀, ó ní kó má pè òun ní Mariam mọ́ o, ó ní òun àpótí ẹ̀rí. Mo wá ní àà, àpótí ẹ̀rí, bó ló tún ti mórúkọ wá? Ó lápótí ẹ̀rí lórúkọ òun nísìn. Ó ní àbúrò òun tó kù tó tẹ̀lé lélẹ̀, ó ní májẹ̀mú ẹ̀rí. Mo rò pé ọmọ yìí ṣe wá ń ṣe wọ́n dàbà sómi ò ká sí. Ìyá yẹn wá ní ṣé mo rántí pé ọmọ yẹn pera ẹ̀ ní àpótí ẹ̀rí? Ó ní so àwọn ẹ̀rí tí Ọlọ́run sọ̀kalẹ̀ fún mi òun nìyẹn o, pé so Ọlọ́run ti fún mi ní orúkọ ìjọ mi. Láti ìgbà yẹn láti ń lo ẹ̀rí ṣe
Dára.
Tó kí a máa fi eléyìí lórí.
Ká tó lọ, ẹ̀já fi lè ká fi ká sẹ̀ńdẹ̀. Àwọn n tó gbé ń jáde tẹ́lẹ̀, òun náà ni àìlera màmá.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó dẹ̀ máa lè rí wọn lọ́jọ́ tí alóore ṣe fídíò fún wọn tí ò ní sunkún. Àwọn tá a jẹ́ lóyìn gan tẹ́ pé ojú wa máa ń ká gbà mo ojú wa máa ń gbà mo rí màmá, ẹ̀rọ Ọlọ́run bà mí, ẹ̀rọ Ọlọ́run bà mí. Báwo ni ipò àlàáfíà wọn báyìí?
Ẹ ṣé, mo dúpẹ́ o, ọba Ajídára, kọ́lọ́run má fi wá dára tí ò dá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ti ń jẹ́rìí ara ẹ̀. Màmá ti ń ríyàn, wọ́n ti ń dáyàn mọ̀.
Màmá ṣàdúrà gan lórí òkè, kò lè ta sí.
Alóore náà mọ̀ yí pé ìjọ táwọn kọ́kọ́ wá, màmá ò ríyàn, a ṣẹ̀ ń júwe ibi tí wọ́n máa wò fún wọn ni.
Màmá ò rántí orúkọ gan mọ́jọ́ náà.
Kódà memory wọn ò padà débi pé kán lè sọ̀rọ̀ gerege. Ìyá mi ti ń sọ̀rọ̀, wọ́n ti pè mí lénìí, wọ́n ti pè mí tẹ̀ẹ̀mejì lénìí, torí mo rí i pé kò lè jẹ́ kí n jìnnà sí òun. Tí n bá ti jìnnà sí, ó máa ń kágúlútú, ó máa ń ronú dẹ́sẹ̀ ìgbà pàbúrò ẹ̀ tó ṣì wà lọ́dọ̀ ẹ̀, ó tún ṣe ń pè pé báwo wá ní báyìí, ibo ló wá wà báyìí? Ìyá mi ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, pé báwo wá ní báyìí, ibo ló wá wà báyìí? Kò lè dá orúkọ ara ẹ̀ pè tẹ́lẹ̀.
Màmá tí màmá lọ màmá lọ́mọ Èkó lòun.
Fúnra mi mò ń béèrè, mo ní mo ní mọ́mì mi, ta lẹni tó wà níwájú yìí? Ó ní ẹ̀, ó ṣáà mọ̀ pé ọwọ́ ló máa fi parí ẹ̀.
Màmá tó ń sọ òyìnbó.
Bọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kódà màmá fúnra wọn ti ń dúró lórí ìdúró. Wọ́n lè má dúró ti kó pẹ́ o, ṣùgbọ́n wọ́n á dúró báyìí. Wọ́n dẹ̀ gbé ẹsẹ̀ níjẹta. Bó tilẹ̀ tiẹ̀ jẹ́ pé wọ́n dì wọ́n mú lọ́tún lósì ni, ṣùgbọ́n wọ́n gbé ẹsẹ̀.
Ní báyìí báyìí báyìí, ẹ ti pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti ti èèyàn, pàápàá Folúkẹ́ Dáramọ́lá, ilé tá a bá yín ní Ìkòròdú yìí, òun ló gbà fún yín. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé, wọ́n ti kọ́lé fún màmá nìbàdàn. Ọgbọ́n lẹ́fẹ̀ẹ́ máa dá sí méjèèjì.
Ẹ ṣé, mo
Níbo ni a máa wà tí a bá níbo ni a máa wà? Ẹ̀kọ́ dáhùn yẹn náà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ìbàdàn nìyá mi máa wà o.
Nílé tán kọ́.
Bẹ́ẹ̀ ni, òun àtàwọn ọmọ mi àtàbúrò ẹ̀, Ìbàdàn náà máa wà, torí mọ́mì mi ò lè ṣe láì rí àwọn ọmọ mi. Ó ti ìgbàgbọ́ ẹ̀ ni pé tí òun bá rí àwọn ọmọ mi, òun nígbàgbọ́ pé mi ò lọ ibì kankan, torí ó mọ̀ pé mi ò fà àwọn ọmọ mi ṣeré. So n tó bá mú màmá mi fi wà ní ìlú Ìbàdàn, èmi gan fúnra lára mi, n tí mo fẹ́ máa ṣe lẹ́kọ̀ọ́ kò lè tó n tí màá máa ṣe ní Ìbàdàn o. Ṣùgbọ́n mo gbọ́dọ̀ wà lẹ́kọ̀ọ́ nítorí àwọn ọmọ ẹ̀gbọ́n mi tí wọn ò lè kúrò lẹ́kọ̀ọ́, tó ṣe pé àti ṣiṣẹ́ wọn, àti ṣe gbá, àti ṣàwo wọn, Èkó ló wà. So mi ì gbọ́dọ̀ jìnnà sáwọn ọmọ yẹn. Ntí gbogbo tí màmá ń ṣe tẹ́lẹ̀, èmi ni màmá ṣe ń sìn. So mi ní choice, àfi kí n mọ bí màá ṣe máa ṣọ́tì, bóyá máa lọ máa lo 4 days ní Ìbàdàn ni, kí n máa lo 3 days lẹ́kọ̀ọ́, àbí màá máa lo 4 days lẹ́kọ̀ọ́, máa lọ máa lo 3 days ní Ìbàdàn.
Àti Ìbàdàn ni màmá máa wà.
Bẹ́ẹ̀.
Ẹ sọ ń pa márúwá ń gbà kọ pé Folúkẹ́ Dáramọ́lá bá yín ṣètò bọ́n ṣe bẹ̀ṣẹ̀ máa rí márúwá gùn.
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n tẹ̀ ti gbé fún yín?
Ẹ ṣé, mo dúpẹ́. Doria Home lákùrẹ́, Doria Home lákùrẹ́, wọ́n fún wa ní márúwá. Márúwá ti dọ́wọ́ wa, márúwá ti dọ́wọ́ wa gan tí ó ti lé lọ́sẹ̀ kan báyìí, ó ti fẹ́ tọ́sẹ̀ 2 báyìí.
Tó ní kẹ́ máa fi jẹun, kẹ́ máa fi.
Wọ́n ní ká máa fi ro oògùn màmá, wọ́n ní ká máa fi ra oògùn màmá. Ṣùgbọ́n ẹ mọ̀ nǹkan téèyàn ò ṣe rí. Mo ń kọ́ o, but kò tí ì lọ́wọ́ mi.
Ah, ẹ̀yin lẹ fẹ́ wà gún ni? Ẹ̀yin lẹ fẹ́
Èmi mo fẹ́ wà fúnra mi, èmi ni mo fẹ́ wà fúnra mi, ṣùgbọ́n.
Báwo lẹ ṣe fẹ́ máa kó pẹ̀lú márúwá àti iṣẹ́ ìránṣẹ́?
Àṣìṣe ìránṣẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Bíbélì náà sọ, ó ní ìgbàgbọ́ láì ní iṣẹ́ òkú ni. Àwọn tí ó ń gun márúwá, ó lè kọ́ náà ń jà, wọn ò dẹ̀ pààyàn. Ṣùgbọ́n apart from that, ẹ ní báwo ni mo ṣe fẹ́ cope pẹ̀lú márúwá àti ìyá mi títọ́jú? N tí mo expect kẹ́ ẹ béèrè nìyẹn. Ìyẹn ni mo rò tí mo ṣe gbé márúwá fún yàn.
Ok, ẹ̀kọ́ tí fi ṣẹ̀ṣẹ̀ rẹ̀ mójútó.
Bẹ́ẹ̀ ni.
Olóòótọ́ lẹ́lẹ́ ni ẹ̀ tẹ́ mọ̀ tó lókun dín ni.
But kí
Ọlọ́run ló mọ olóòótọ́ o. Mi ò lè sọ pé olóòótọ́ ni, Ọlọ́run ló mọ olóòótọ́, ṣùgbọ́n ó kù sí Ọlọ́run lọ́wọ́ láti ṣiṣẹ́ láàrin èmi àti ẹ̀.
So ká tó káfí lè káfí kásẹ̀ lẹ̀ pàpàtà, kí èèyàn tó níṣòro láyé, kẹ́ tó ké sálára, kẹ́ tó ké sí ajérò kan tó dáhùn, definitely ẹnìyẹn náà ó ti máa ní nǹkan tó pé ó ṣe síwájú Ọlọ́run. Irú èèyàn wo ni ìyá yín, ìyá àbèjì táwa ò mọ̀, ṣùgbọ́n téèyàn mọ̀ mọ̀, táwọn fi dìde báyìí láti ràn lọ́wọ́ láàrin oṣù 3?
Ẹ ṣé, mo dúpẹ́. Ọpọlọ yín ò ní dọ́bà. Ah, Ọlọ́run tó ti ń lò yín ò ní fi yín lẹ̀ o. Ṣe rí ìbéèrè tẹ béèrè, ìbéèrè ńlá ni. Nítorí àṣejù mọ́ wọn sí mi pọ̀, àṣejù ẹ̀ pọ̀ débi wípé èmi àti ẹ ti jà, àjà àti jà tó ẹ̀ márùn bí mo ṣe jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó lórí à ń san ìdá mẹ́wàá. Èmi fúnra lára mi jẹ́ kó yé mọ́ mi, níbi tí mo gba ìdánilẹ́kọ̀ọ́ dé, mo tún jẹ́ kó yé mọ́ mi pé tó o bá fẹ́ san ìdá mẹ́wàá, owó tó bá fún ẹ, wàá fi ṣe business, èrè tó bá jẹ ní wàá yọ ìdá mẹ́wàá nínú èrè tó bá jẹ ni. Mi ì rí iye tẹ̀lé fún mi tẹ́ bá fún ní 1,000, á yọ ₦100.
So màmá kì í ja olè, wọn kì í ja Ọlọ́run
Wọn kì í jẹ́ Ọlọ́run lólè tiwọn.
Nìyẹn.
Àṣejù kún tiẹ̀.
Ìdá mẹ́wàá ẹ̀ pọ̀.
Àṣejù kún tiẹ̀. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tí ẹ bá fún mọ́mì mi ní owó ní ìjọ Monday, ẹ̀gbọ́n ẹ̀ tán bí ilé, ó ti send 50,000 sí ìyá mi rí pé gbà, mo gbọ́ pé wọ́n ní ọkọ mi ẹ̀ gba ṣọ́ọ̀bù fún ẹ, ọkọ mi gba ṣọ́ọ̀bù fún ìyá mi. Ìyá mi dẹ̀ mú 50,000, wọ́n dẹ̀ yọ 5,000 gàdá gàdáyà báyìí ní 50,000 tí ò tí ì tó rajà. Mọ́ èmi lẹ fẹ́ rán lọ́jà, ó dá mi ò lè kó 45,000 lọ́jà. Ó ní tí mi ò bá ti lè kó lọ, kí n filẹ̀ kó n kúkú kó owó ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì. Àwọn ọmọ kéékèèké yìí, wọ́n lè jẹ́rìí sí nǹkan tí mò ń sọ yìí.
So wọn kì í fi ìdá mẹ́wàá ṣe rárá.
Ó sú mi, mo wá ní láti pe àbúrò wọn pé ẹ wá bá mi bá àǹtí yín sọ̀rọ̀. Àbúrò wọn fún wọn 100,000, mọ́rì mi yọ
10,000.
Àló yọ 10,000 báyìí. Mọ́rì mi ó ṣe máa díjú yọ 10,000 nínú 100,000. Foundation tí mo ṣe sí orí ilẹ̀ mi, mo fi tayọ̀tayọ̀ sọ wípé ẹnìkan, wọ́n ń pè ní Nike Fish ní London. Woman yẹn lọ́dún yẹn lọ, ó fún mọ́ sí mi ní 500,000. Tithe tí mo sì mi san, òun la fi ṣe foundation church yẹn. Òun ló wà ń bẹ̀.
Wọ́n máa yọ ṣáà ni.
Mi ì rí nǹkan tẹ̀lé ṣe fún o, kẹ́ ẹ lògùn oorun fún tó bá tají. Eléyìí, gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, lẹ́nu ìgbà tí mọ́mì mi lè sọ̀rọ̀ dáadáa, ó ti pè mí jókòó pé kí n jọ gbogbo owó tá a gbà, kí n wá ṣí fóun, kí n bò yọ tithe. Mo dẹ̀ sọ fún mi, èmi san tithe o, torí mo mọ̀ wípé o kì í, mo dẹ̀ san tòótọ́ ní tilẹ̀ ń tọ́lọ́run, mo san. Mo sọ fún mo bẹ́ẹ̀ san tithe o, torí mo pò kì í fi ń ṣeré. Kò lè ṣe kó má san tithe.
Àṣírí tọ́lọ́ náà fi dó tí wọ́n Àṣírí àánú tó rí gbà.
Àṣírí àánú. Tán rí gbà.
Tó ẹ̀yìn àti ẹ̀wọ̀n káàkiri àgbáyé, kò ní jù báyìí lọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00.